Àbíamọ mojú kò bá gbòòrà lọ.
Ní ọdọọdún ni a máa bọ nígbà náà. Níṣẹ́ lọ ayé wá di ayé mùsùlùmí yìí yá pé gbogbo ẹ̀gbá náà á ní ẹbọ ni.
Ṣùgbọ́n ní ìsìn wọn ò bọ́ mọ́ báyìí.
Ọ̀bọ̀ mọ́ ní ìsìn, kò sí àgbààgbà tí wọ́n bọ̀.
Bí wọn ò sí wá bọ́ mọ́ ní ìsìn, ṣé aburú kan wá ń ṣẹlẹ̀ àbí?
Rárá o, àbúrò kankan ò ṣẹlẹ̀ o. Ìwọ̀n tí wọ́n gbà mí àti ọ̀ sọ ẹ má lọ àgbóra o. Ẹlòmíì ẹ tó bá dé, ẹlòmíì lọ gbà tí wọ́n rí lágbóra pé ẹ má lọ àgbóra pé pàdé ẹni báyìí o, ó ní ẹ má wà sí àgbóra o.
Ntẹ́ sọ fún wa ni pé àwọn èèyàn máa ń pa wọ́n máa ń pàdé sọ́kì tí wọ́n pàdé ẹ̀ lójú ọ̀nà.
Dáadáa nígbà náà, ọkùnrin ni.
Wọ́n pàdé ẹ̀.
Wọ́n pàdé rẹ̀ tí wọ́n bàjá lọ́wọ́ ajá dúdú.
Ẹ̀yin wa, ṣé ẹ gbàgbé òwe kan tí wọ́n máa ń pa fún wa nígbà tá a wà ní kéké, pàápàá jùlọ gbogbo ẹni tí ó bá gba iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kọjá, tí wọ́n máa ń sọ fún wa pé abiyamọ mojú kò bá gbóra lọ, abiyamọ mojú kò bá gbóra lọ. Olólùfẹ́ Ojúlówó Ọmọ Yorùbá, mo láǹfààní àti lọ sílùú tí wọ́n ń pè ní Àgbòrá, níbi tí odò Àgbòrá wà, odò Àgbòrá tí wọ́n fi pa òwe.
Ẹ káàárọ̀ bàbá mi.
Ẹ káàárọ̀.
Ẹ dákun, ìlú wo ni ìlú tá a wà yìí?
Ìlú Àgbòrá Báńgbọ́lá.
Àgbòrá.
Ìlú Àgbòrá Báńgbọ́lá.
Àgbòrá Báńgbọ́lá ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ní ìjọba ìbílẹ̀ Ìrèwọlé.
Ìrèwọlé. Bẹ́ẹ̀.
Bàbá mi, wọ́n máa ń pòwe kan táwa náà gbọ́ngbàngbà kékeré pé abiyamọ mojú kò bá gbòòrà lọ.
Bẹ́ẹ̀.
Ẹ dákun bàbá mi, kí ló fà á? Àti pé kí ló ní í ṣe pẹ̀lú tan Àgbòrá yìí?
Tí jẹ́ pé abiyamọ mojú kò bá gbòòrà ni pé nígbà tó kún, Àgbòrá yẹn ti kún, so ọwọ́ afa tó bá kún díṣe díṣe, tó bá ti di alẹ́, yọ wọ̀ lọ. Nígbà tí odò gbẹ, yọ wọ̀ lọ. So nígbà tí wọ́n á dé odò, àlejò tí wọ́n lọ náà wá rí pé àmì tí wọ́n lọ ní àná tí òkun báyìí. So Àgbòrá wa wọ̀ lọ. Nígbà tí Àgbòrá wọ̀ lọ, wọ́n wá fẹ́ dojú rẹ̀, bágbòrá ti dé nu náà. Ìtọ́jú obìnrin àlejò wa wọn ò lọ mọ́ o. Bí Àgbòrá ti wá yọ sínú pé ọ̀ lọ mọ́ pé
Àgbòrá, odò Àgbòrá ń yọ sí.
Àgbòrá yọ sí, tọrọkùnrin ni, èèyàn dúdú gan ni, ajá rẹ̀ náà dúdú ni. Ọwọ́ ayọ̀ sí abẹ́ amámọ́jú ọ̀bá gbọ́ra ẹ̀ kọjá nínú ọ̀kọjá tó wá mọ̀ pé òun gan ni ẹ̀ńtọ́ yọjú ní Àgbòrá, bí Àgbòrá bó ti jẹ́ nù.
Ẹ dákun bàbá mi, a gbọ́ pé wọ́n ní pé aláboyún kan nǹkan kan pé ọdẹ ni, pé ó máa já lẹ́yìn.
Òun náà làgbòrá, òun Àgbòrá gan náà nù, ọdẹ ni, ọkùnrin ni, táwa gan gbọ́njú bá dáadáa ọkùnrin, torí tí wọ́n bá ti fẹ́ bọ́, wọn ó kè sí gbogbo kan tí Àgbòrá sún mọ́ báyìí pé àwọn fẹ́ bá Àgbòrá o, kí wọ́n sọ fún ọmọ wẹrẹ o.
Wọ́n máa bọ́.
Wọ́n máa bọ́ tí wọ́n lọ ṣe ẹ̀wà ẹ̀wà. Ìgbà míì tó bá rí pé ẹran, wọ́n lè pa ẹran tí wọ́n gé, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n gbé lọ ọdún rẹ̀, tí wọ́n bá fún ẹnì kankan jẹ, tí wọ́n bá fún yẹn jẹ, torí èmi pé ẹ ti rí mi, àjọbọ́ rí dáadáa ni.
Ẹ̀yin náà bọ odò.
Bẹ́ẹ̀ ni, àjọbọ́ rí, torí ọmọ Àgbòrá náà lè mi n tó jẹ oyè ọmọ Àgbòrá ni èmi ń bí báyìí. A lọ bọ́ ní ọdún kan tó yẹ pé gbàtà dé odò, wọ́n pa ẹran, wọ́n ṣe iṣu, iṣu tí ò bò léèpo, wọ́n kò ṣe, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n kékuru kuru epo gbogbo ẹ̀, wọ́n wá kó ẹran lé lórí, wọ́n wá da obì pé Àgbòrá, ẹran tí àwọn á fi sọdún fọ rè òsì kan ọmọ rẹ̀ ọ̀jẹ́ obì ọ̀dà wà. Nígbà tó bí ọ̀dà, àwa táwa jẹ́ kéékèèké tá a rí bí ọmọ ìgbà náà, táwa ní obì ọ̀dà rẹ̀ parí, gbogbo wọn bá lọ tán, á lọ mú ẹran yẹn jẹ.
Ẹ lọ bẹ̀ lẹ́yìn, lọ mú lẹ́yìn.
Bá a ti débẹ̀ báyìí, ntẹ́ èrùn ilé àtọ́ ní èrùn.
Èrùn lé.
Èrùn kò jẹ́ kọ́ nìkan ó mú gbogbo ẹran yẹn gbogbo ilé ọmọ. Tí mo wí nísìnyí, ó ti lé ní 40 ọdún nísìnyí.
40 ọdún sí
Bẹ́ẹ̀ tí mo wí, tá a jọ lọ, tá àwa la máa ru ẹrù lódò. Ẹ mọ̀ pé àwọn tó bá mọ bí ọmọ yẹn nísìnyí kò sá mọ̀ gbọ́dọ̀ mọ́ níbílẹ̀. Àwọn bá tá a padà àtó mẹ́fà pé a lọ mú ẹran tá a bá ti mú ẹran.
Ẹ lọ́kàn padà pẹ́.
Ẹ̀wọ̀n ẹ̀ á sì lọ́dọ̀ àgbọ̀dọ̀ dòdò nígbà tá ìdòdò ojú ọ̀nà tá a gbàdé bẹ́ẹ̀ gbà kan, èrò ọlọ báyìí ní Gbogbo ẹran èrò bònú kò fún ajẹnu gbàgbóra jẹnu.
Èrùn bo gbogbo ọ̀nà.
Ní ọdún kan ní àbá ọlọ́ọ̀dẹ bẹ̀rùn, nígbà tí wọ́n lọ fi wọ̀ lódò, bí wọ́n ti sọ wò ló bá ajá rẹ̀ ló gbé.
Ajá.
Ajá rẹ̀ ó ń tì ké wa ni pé ọmọ ẹ̀ ajá mọ̀ ni wọ̀ gbé o. Àgbà tí wọ́n lọ dájà ń padà sínú odò kó tó di pé.
Ajá ń sókú àbí òkú?
Ajá ọkú ọkú o. Wọ́n lọ gbé jù ní odò ní wọ́n gbọ́dọ̀ sin ajá yìí lọ́dún náà.
Tó bá Àgbòrá ti lọ́nu, Àgbòrá jẹ́ odò tó tóbi, tó sì tóbi gidigidi, tó níbòmí ẹ̀yìn ò lè wẹ̀ ńbẹ̀ ìsìn gbogbo wọn ti wá ẹ̀yìn lórí torí tẹ bá na tẹ bá 100 feet níbòmí ó jìn tó báyìí.
Ó jìn 200 feet.
Bẹ́ẹ̀ ni, níbòmí rẹ̀ tí mo lè mú yàn débẹ̀ gan-an ní eré ọ̀nà ẹ̀rídó ń bẹ̀rùn, torí gbogbo bẹ́ẹ̀ làwa máa dẹ gbàdá pé gbà náà àwọn ọmọ èké ọmọ èké máa nǹkan bá a ṣe máa ṣe ń gbà náà nù. Àgbòrá jẹ́ odò tó tóbi tó wà ní ìpínlẹ̀ wa bí báyìí. Gbogbo Àgbòrá ti jẹ́ nù.
Tọ́, ẹ ṣeun bàbá mi, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ o.
Àmín.
Tọ́ ibi ọ̀rọ̀ náà dé dúró rèé o. Inú odò Àgbòrá gangan lẹ́yìn tá à ń tí rìn gbogbo bí tẹ̀ ń wò ìlòdò. Nínú tí wọ́n sọ fún wa ni pé ẹ̀ẹ̀kan náà ó lè lọlẹ̀, kílì ò tó mọ́ ó lè kún padà. Ẹ̀yin yẹn wá, nígbà tọ́rọ̀ ilé débi pé afárá tí ń lò tẹ́lẹ̀ omi ń kún borí ẹ̀ ni wọ́n ké gbàjarè síjọba. Làwọn ìjọba bá ṣe afárá tuntun. Afárá tuntun tí ẹsẹ̀ ṣe lẹ̀ ń wò yìí o. Ẹni òbí tó mi mọ́ dé ní ara afárá ilẹ̀ fi mọ̀ pé nǹkan kì í ẹsẹ̀ ràgó. Àbí ọba Elédùà àní sírin o, àní sàgbákò. Àbíamọ́ mojú kò bá gbòòrà lọ.